I'm Gbadebo Rhodes-Vivour, and I'm Labour Party candidate for Governor of Lagos State.
Ìwọ ló mọ ìbẹ̀rẹ̀ ayé wa, ọba ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ ló mọ ìbẹ̀rẹ̀ ayé wa, ọba ìbẹ̀rẹ̀ àtòpin. Ohun gbogbo tí ń lọ yìí kò máa fẹ́ yé wa mọ́ o. Bóyá gbà wá o, Èdùmàrè gbà wá o, gbà wá lọ́wọ́ ogun tá ò fojú rí. Gbà wá o, Èdùmàrè gbà wá o, gbà wá lọ́wọ́ ogun tá ò fojú.
Nígbà wo lòru tó ṣú dẹ̀dẹ̀ yìí máa tó mọ́? Ọkàn mi gbọgbẹ́, ó gbọgbẹ́ o. Gbà wá o, Èdùmàrè gbà wá o. Gbà wá lọ́wọ́ ogun tá ò fojú rí. Yeah, gbà wá o, gbà wá o, gbà wá lọ́wọ́ ogun tá ò mọ̀dí. Kọ́mọ aláṣọ má padà wá kísà. Kọ́mọ ẹlẹ́ran mi má padà jẹ gúngún. Èdùmàrè gbà mí o, gbà mí. Má jẹ́ ń tẹ́kùn kẹ́yìn ẹran. Má jẹ́ ń wà nínú ìṣẹ́ kí n pìtàn ọ̀rọ̀. Ojú ẹlẹ́ kó gbà mí o, Èdùmàrè jọ̀wọ́.
Yes, darling. Ah.
We're hungry.
You're hungry. Okay, ẹ má worry. Oúnjẹ máa tó ṣe tán. Àwọn ọmọ tó yẹ pé wọ́n á ń fo oúnjẹ bẹ̀.
My babies, eh? So was that the reason why you didn't even bother to play with me? Ẹ kàn sá lọ sókè, ẹ fi mi àti mọ́mí nílẹ̀ sí kitchen. Don't worry, I will personally serve you myself, okay? Oya go, they are coming. Bye bye.
Honestly speaking, ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn bí ọmọ kékeré bóyá máa ń ṣe ọmọ kékeré náà ló ṣe máa ń ṣàgbàlagbà. Ó rá àwọn ọkùnrin tá a gbé sí sitting room náà tó ń pariwo bí ń pa wọ́n, ebi ń pa wọ́n látàárọ̀.
Àwọn yẹn.
Àwọn ọkọ mi tó já pé tí máa ṣe oúnjẹ tán báyìí, máa fẹ́ lè máa bẹ̀ pé ó yá, ṣé kí n wá fi ìdẹ̀ ni òun ló wá ń ṣe tó rántí pé méjì.
Ọ̀gbẹ́ni, láì ṣàwítúwí asán, láì ní ṣàwítúwí asán, mi kì í ṣẹgbẹ́ ẹ̀. Yes.
Ṣé kò ń ṣe àwọn white yẹn ló dì síbẹ̀?
Ah, ṣé check ni? Ṣé kò ń ṣe Ọlọ́run ló fún mi ni? Ewu ló gbó àgbà ní irun gbọ̀n.
Ṣé 3 months wá kéré nínú oṣù ni?
Ta ló fi 3 months jura wọn lọ?
Mo jẹ lọ pẹ̀lú 3 months.
Mi tí ì rí birth certificate ẹ̀.
Ṣé tó gbójú ẹ gbójojú mi lọ?
Ṣé kò ṣe Ọ̀gbẹ́ni, ò jù mí lọ o, ò jù mí lọ.
Olóyìn sì bẹ̀rẹ̀.
Ah, rárá o, wàá ṣe wàá lè jù mí lọ. Ah, kí ló ṣe?
Tèmi àti ẹjọ́ mọ̀.
Lọ fi gbowó bank.
Ó dá, wọn fi gbowó, wọn fi gbowó.
That reminds me, babe, mo notice lẹ́ẹ̀kan pé o ò dín, ṣé ìwọ kí máa ń dín irú ẹ̀ ni? No, honestly, wá dín irú yẹ kó.
Well, kémi dínrùn tèmi àbí? So o fẹ́ sọ fún mi pé o rí pé aroma oúnjẹ yẹn ló ń pè àwọn ọmọ yẹn wọlé? Tí ẹ better bí.
O ò lè sọ fún mi pé o mọ̀ jù mí lọ sìn. You and I know tí n bá ro ẹ̀fọ́ fún ẹ.
Hey!
Tí n bá ro ẹ̀fọ́ yẹn Ó mọ bó ṣe máa ń ṣe ẹ́.
Hey! Màá gé kàmí jẹ àbí? Okay, o mọ oúnjẹ ṣe jù mí lọ àbí? Ẹ jẹ́ ká kúkú sọ the cooking competition. The next time tá a bá ti wá kí yín, èmi máa mú kọ́nà kan, ìwọ náà máa mú kọ́nà, a máa jọ sè. A máa sọ pé ó yá o, oúnjẹ ta ló dùn jù.
Gbájú ẹ nìyẹn. But on a good day, you know I'm not supposed to cook.
Ẹnu kọ́ ló fi ṣe mí, ò kí ń run mouth.
Mama, mummy, ẹ lọ kábọ̀ wá kásá.
Ta ni kó lọ kábọ̀ wá?
Lọ kábọ̀ wá náà, ṣàjọṣe oúnjẹ yìí.
Kémi lọ kábọ̀ wá, kí ló ṣọwọ́ tiẹ̀?
But babe, wait o.
Lọ kábọ̀ jọ.
No, wait o, wait o, wait o. Like seriously, ṣé mo pé kò yẹ kí n wọ nǹkan tí mo wọ̀ yìí? Kò yẹ kí n tiẹ̀ bẹ ní ẹ̀ kitchen rárá. Èmi mo wá kí ẹ náà, ó tiẹ̀ ṣe
Àlejò nílé mi, ìwọ àlejò nílé mi.
Okay o.
Lọ kábọ́ wá.
Àlejò, mi ò gbọ́ Yorùbá, mi ò gbọ́ Yorùbá, mi ò gbọ́ Yorùbá.
Wait.
Lọ kó abọ́ yẹn wá, lọ kó abọ́ yẹn wá, lọ kó abọ́ yẹn wá, lọ kó abọ́ yẹn wá. But honestly speaking,
Go, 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 go and go. Àwọn people yẹn máa tó wọ kitchen.
Ó fẹ́ máa form diva fún mi nínú ilé mi. Ayé ẹ̀ lẹ́nu wo ebi jọba pa gbogbo wa ni.
Are you okay?
Nǹkan kan rùn láti kitchen. Mo fẹ́ lọ yọjú sáwọn obìnrin. Mo fẹ́ lọ wo àwọn girls yẹn sẹ́.
Ah, kí ló ń ṣe é tó ń ṣe bí ọmọ kékeré báyìí?
Kejì, mo fẹ́ lọ kitchen, mo fẹ́ lọ wò wọ́n. Wọ́n ń ṣiṣẹ́ látàárọ̀, ó yẹ kí n lọ help wọn bẹ̀.
Láti lọ ṣe kíni?
Láti lọ yẹ̀ wọ́n wò.
O lè ní ẹ láti lọ jalè ẹran.
Ẹ jẹ́ kí n jẹ́wọ́ fún ẹ. Ṣọ̀rí, mo lárùn kan. Tó máa ti ń dín ẹran àbí tó máa ń bọ ẹran ní kitchen. Máa ń fẹ́ lọ bẹ̀, ìyàwó mi mọ̀, máa lọ mú jẹ ń bẹ̀.
Ṣé kí wọ́n á sùn tọrọ fún ẹ lẹ́nu? Ọkùnrin tó bá ti ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó lójú kòkòrò.
Ah, stop. Bàbá mi máa ń ṣe. Jẹ́ kí sọ kí ló kọ̀ fẹ́ táwọn ọmọ mi bá wọ kitchen tí ìyá wọn ń dín nǹkan lọ. Tó bá ní "Mommy, I want", èmi ò ní sọ pé lójú kòkòrò ni. Ẹ ó normal náà.
Ẹ jẹ́ kí n tó wá ṣàṣírí kan fún ẹ. Tí ìyàwó ẹ bá smart, tó ti lè mú ẹ máa ṣe irú nǹkan bẹ́ẹ̀, ó possible kó máa yálé.
Ah, yeah. God forbid bad thing.
In that case,
ìyàwó mi nìkan, lẹ́yìn ìyàwó mi mi fóbìnrin mi sọ̀rọ̀. Bọ̀rẹ̀ ẹran jíjẹ yẹn. Ah, kí làwọn ọmọ yìí ṣe tó ń rojú dùn báyìí? Ah,
Ó ti ń pọ̀ jù.
Ó gbóòórùn ní ṣó ní mo.
Bàbá náà ló ń gbọ́ ọ̀gbọ́n.
Ah, mo má kàn fẹ́ yọjú sí wọn.
A ní kúrò bẹ́ẹ̀, àwa náà gbé bọ̀ wá bá.
Ẹ́ẹ́, bọ̀ mo lè kọ́kọ́ ọmọ kíkọ́ kan. What? What is it?
Ayé yín o.
What?
Wo bó ṣe sọ̀rọ̀ oúnjẹ.
Oúnjẹ wa ló jẹ́ kẹ́ lose concentration, ẹ̀ dẹ̀ fẹ́ ó lọ.
No, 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 no. Business la ń discuss. We are talking business actually.
So ẹ mọ̀ pé àti gbogbo nǹkan tẹ̀ ń sọ.
Ẹ sá pamọ́ síbẹ̀ yẹn. Ẹ sá pamọ́ síbẹ̀ yẹn.
Nǹkan tó yẹ káwọn ọmọ yín máa ṣe.
Ẹ sá pamọ́ síbẹ̀ yẹn.
Ó yá, ó yá, ẹ máa bọ̀, ẹ wá tọwọ́ bọ pot.
No, no. Ṣé gba lóúnjẹ yẹn gangan máa ready?
Ó ti ready, ẹ wá jẹun.
Oúnjẹ ti ready. Wà náà.
Eléyìí tó ń sáré kò
Ẹ dúró, ṣé oúnjẹ ti ready for real?
Ó ti ready.
Wọn ò tiẹ̀ tún lè fún oúnjẹ ṣàkó.
Nǹkan tí mo sọ, mi ì fẹ́ padà. Mo fẹ́ ká discuss bá ṣe máa.
Ọ̀nà jẹ́ ìrọ̀ lè.
What's that?
They're not. Yeah. We are going to our house. Yeah, go to your dad.
Ẹ̀gbọ́n, ó ń béèrè lọ́wọ́ mi pé bo ni kò fi rówó pẹ̀lú gbogbo owó tẹ̀ lọ sí lára báyìí.
Kọ́rí wuyi wuyi, big boy.
Ó dẹ̀ máa jẹ́ kó rí.
Of course.
What are you kí ló ṣe? Ọjọ́ mi ò mọ́lẹ̀ ní ká sọ ni.
No, àbòsí, àbòsí ní ká pè lé.
Full package.
Báwo ẹ ṣe gan.
Dodo, ta ló wà nílùú iná tó jẹ́ èèyàn ńláńlá tí kì í ṣe pé Wuyi ló ń solicit?
Oh.
Lọ́ọ̀yà àwọn olówó ni ọ̀rẹ́.
I'm flattered. Ó yá, ọmọ tó jayé jù.
Èmi àti ẹ ti sọ pé in 2 months we are coming over to your place.
Kì í ṣe papọ̀ máa wá lásán, a máa lo, as in we spend like a whole weekend.
We can't wait.
Okay. Àwọn máa ráyè lọ ṣe tiwa tá a bá.
Yeah.
No, kì í ṣe yẹn, kì í ṣe
Ẹ wo, ẹ wo, ẹ wo bí, ẹ wo bí ẹ bá wálé mi, kò sáyè fún.
In fact, a tiẹ̀ máa lọ gbogbo wa báyìí ní gbèsè bá ń lọ.
Kò sáyè fún kí ní tẹ́jọ́ máa ń ṣe yẹn.
Ah, orúkọ máa rò ó, orúkọ máa rò ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi tó jayé jù.
Mo ṣe wà yìí sí, màmá Tinúkẹ́ ni mí. So, ẹ dẹ̀ lè máa tẹ̀ mí àkọ́kọ́ mi sí àgbo.
Wẹ́rẹ́ wẹ́rẹ́ la máa gbọ́.
Láti
Ó ti yé mi.
All right, my brother.
All right, bro.
Yep. To mama, girl.
Ẹ ò díẹ̀ díẹ̀ o. Díẹ̀ díẹ̀ o. Díẹ̀ díẹ̀ o.
Èmi ò.
Oyún ni mo ní, mi darúgbó o. Díẹ̀ díẹ̀ o. My baby, ìyá kí mọ́mí ẹ̀ pẹ́. Bye bye.
Bye.
Bye bye, darling. Ṣé ẹ̀dẹ̀ ni wọ́n bìnrin lọ ṣé torí ọ̀rọ̀ tí wọ́n sọ?
Mo ní kí mo wá ara mi o.
Ó yá, ẹ jẹ́ ká ṣe báyìí.
God bless you. Take care, take care.
Bye bye. Bye bye. Bye bye.
You are a comedian. Yeah, well, má fọwọ́ kan mọ́tò rárá. Don't touch the door. Don't touch the door. Yeah. All right, bro. Yeah, bye.
Yeah, Bímpé. Yeah, how are you?
Fine, thank you, sir. Sir, ṣé ti rí document tí mo send sí mail yín?
Kí ni document ẹ wà about?
Yes, sir. It's about the Osun State Ministry of Education contract and pursue. Wọ́n ti award ẹ̀ fún wa, sir.
You're not serious.
I am, sir.
Wow. This is beautiful.
Yes, sir.
This is so sweet. Olúwa ṣeun, ọwọ́ wa tẹ nǹkan tá à ń fẹ́.
Bẹ́ẹ̀ni.
Thank you very much, Bímpé. And thank you for working very diligently. Thank you.
You're welcome, sir. Sir, àwọn wo la máa wá sublet ẹ̀ fún báyìí?
A máa fún àwọn SB Construction Company as usual.
I'm so sorry, sir. But èyí tá a gbé fún wọn the last time, wọn ò tí deliver. So I'm thinking bóyá ká gbé fẹ́lòmíì.
Adébímpé, ọ̀rọ̀ ẹ yé mi.
Yes, sir.
Ibi tó sọ dé gọ́gọ́ ó yé mi. You see, Ṣọlá in recent time, ó ní àwọn challenges kan that he's been working very hard to get out of. And very soon, mo sure pé ó máa pull through. Ó máa ṣiṣẹ́ iye tá a gbé fún tẹ́lẹ̀. Ilé tá a fẹ́ fún yín náà, ó máa ń ṣe dáadáa. Okay.
If you insist, sir.
I insist.
It's all right, sir.
Well done. Well done.
Thank you, sir.
Bímpé, iṣẹ́ tí mo sọ fún ẹ pé mo fẹ́ kó parí yẹn, màá fẹ́ kó jára mọ́. At least kí n lè tó bá lè ṣe bí 40 to 50% ẹ̀ léni. By say the end of the week, I want the file on my table.
All right, sir.
Can you do that for me?
I will, sir.
Thank you.
You're welcome, sir.
Bímpé.
Yes, sir.
Well done, well done.
Thank you, sir.
Hello, darling. Eh. Ah, hello nìkan mo sọ náà, ò ń gbọ́ excitement nínú ohùn mi. Okay, this is because I am very happy right now. Yes, I have a good news to share. Ó rántí Ọ̀ṣun State Minister of Education tí mo sọ̀rọ̀ iṣẹ́ wọn fún ẹ. Ti classrooms buildings wọ́n ti award ẹ̀ fún wa. Bàbá ti ṣe o, ó ti tó, ó ti tó, ó ti tó, Pastor Mrs. Ó ti tó. Olúwa ṣe o. Yeah, thank you, darling, thank you. Tí bá ti ń bọ̀ nílé, màá bẹ̀ pick nǹkan kan tí wà like. Ah, no, ẹni tá a bá ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn. Tí bá dé wàá rí nǹkan tí mo fẹ́ fún ẹ. All right, darling. I love you. All right, yeah, thanks. Okay.
Here's it, sir.
Later, she'll go. I'll get back, sir. Yeah, Bímpé.
Yes, sir. Here's it.
Here's what?
What you asked me to do.
You're done.
Yes, sir.
Are you sure?
I am sure, sir.
Débímpé ọmọọba. Enumeration. Bímpé, this is commendable.
Thank you, sir.
Yeah, this is so beautiful. Okay, may I append the signature me? Wàá lọ wo. Excuse me, sorry. Oh, wow, oh, wow. Bímpé, Ṣe ló dà ìjọba ni wọ́n send mail sí. Ah, mo dáràn.
Kí ló sọ, sir?
Mi àti Ṣọlá má lọ ná. Má lọ ná, má lọ ná, má lọ náà fẹ́lẹ́ ilẹ̀ má mú lọ.
Okay, sir.
Ah, mo ti dáràn. Mo ti dáràn, kí ni nǹkan tí mo ṣe yìí?
Congratulations to us all.
A dúpẹ́ o. Now it is time to celebrate.
We just have to enjoy ourselves. It is a job well done.
Yes.
Ẹ wo, Barrister Wuyi, èmi ò fẹ́ nǹkan púpọ̀. I just want a trip to Dubai.
Barrister Moshood, ẹnu ẹ ti fẹ́. Excuse me. Hello?
Hello, Wuyi. Wuyi. There is fire on the mountain. Mo ní ìṣòro kan sínsìn. Ìjọba send mail sí mi. Iṣẹ́ tí mo sọ fún ẹ pé mo fún Ṣọlá.
Relax, relax.
Ṣùgbọ́n wàhálà ni o. Tóun tí message wọn gbé wá, wàhálà gangan ni.
Má worry, má join ẹ sìn.
Oh, please. Please, brother, please.
Barrister Wuyi, kí ló ṣẹlẹ̀?
I hope it is not too serious.
Something just came up. Máa padà bá yín ní chamber very soon.
And you don't need our help?
No, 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 I will be fine.
Let's go together now.
No, I can handle it. Ẹ ṣáà má sọ kankan títí bá dé, right? Má sọ kankan, ṣùgbọ́n wàá rí mi sìn.
Ẹ dúró, ẹ má tí. Oh. Yé! Àbúrò mi! Ah! Yé! Yé! Ah! Àbúrò mi! Ah! Àbúrò mi! Ah! Yé! Yé! Àbúrò mi! Ah! Yé! Yé! Ah! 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 Yé! Ẹ bá mi gbé! Ah! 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 Yé! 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 Ayé! Ayé! Ah!
Ìwọ ló mọ ìbẹ̀rẹ̀ ayé wa.
Ah! Ah! Ìpayà! Ìpayà! Yé! Yé!
Ọba ìbẹ̀rẹ̀ àtòpin.
Yé! Yé!
Ìwọ ló mọ ìbẹ̀rẹ̀ ayé wa.
Nurse, nurse, báwo lára ẹ?
Ọba ìbẹ̀rẹ̀ àtòpin.
Nurse.
Bóun gbogbo tí ń lọ yìí.
Doctor, báwo ni condition wọn?
A ti move àwọn méjèèjì lọ sí ICU. Ẹ máa ṣàdúrà.
Doctor, Olúwa, mi ò fi mọ́tò gbáyàn rí láyé mi ò, má jẹ́ kí wọ́n kú báyìí kí kọ́kọ́ ṣe wọ́n.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀ lọ́fíìsì? Kí ló ṣẹlẹ̀?
Ó lè o, àwọn ọlọ́pàá wá láti Àbújá tó wá invite ọ̀gá, wọ́n wà nílé báyìí.
Yé!
Ó serious gan, àti ẹ̀mọ́ kan tí ó máa ṣẹlẹ̀ báyìí.
Ọlọ́pàá?
I'm telling you.
Ìyẹn ó le gan.
Kò ní ìdí mọ́. A ti lose patient, ẹ lọ park ẹ up.
Doctor, doctor, ẹ ní sítá ni. Yé! Ọmọ mi ò yé! Yé! Ọmọ báwo ìfẹ́ pọ́kú yìí báyìí torí ọlọ́. Yé! Báwo ìfẹ́ pọ́kú yìí torí ọlọ́wọ́ ẹgbẹ́ mi o! Ayé! Mo gbé o! Mo gbé o!
Madam, ọkọ yín kọ́ la lose.
Doctor.
Padà fọ́kọ. Ẹ sọ́rí o. Ah, ó padà fuck up.
Barrister, a ti lose kan náà àwọn
Ohun gbogbo tí ń lọ yìí.
Èdùmàrè gbà wá o. Gbà wá lọ́wọ́ ogun tá ò fojú rí. Gbà wá o, Èdùmàrè gbà wá o. Gbà wá lọ́wọ́ ogun tá ò fojú rí.
Òkùnkùn ṣú biribiri, kùrukùru bójú ọjọ́, ojú ọjọ́ dúdú. Nígbà wo lòrùn tó ṣú dẹ̀dẹ̀ yìí máa tó mọ́?
Thank you very much. You're welcome, Barrister. Thank God pé ẹ mọ̀ fi dáadáa. So, ẹ kàn make sure pé ẹ meet with necessary conditions and it's fine.
We definitely will. Thank you very much.
Thanks for your understanding, officer.
Ṣé gan, sir. Ṣé gan. God bless you, sir. Ṣé. I really appreciate it. Thank you so much, sir. Yeah. Sorry. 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 Pẹ̀lẹ́. Ah, look at you.
No, I'm fine.
Thank you, sir.
Kọ́mọ aláṣọ má padà wá kísà. Kọ́mọ ẹlẹ́ran mi má padà jẹ́ gúngún. Èdùmàrè gbà mí o, gbà mí.
Ẹ jọ̀ọ́, ẹ tiẹ̀ ṣì dúró mọ́, ẹ dúró kẹ́kọ̀ọ́ kan tí mo fẹ́ sọ.
What do you have to say? Let's hear you.
Ṣẹ́rí, gbogbo nǹkan tí ọ̀gá ń go through sí, tí wọ́n kàn ṣe on and off ibi iṣẹ́, gbogbo ẹ̀ ni yóò máa tó sort out. In few weeks' time, gbogbo ẹ̀ máa níyànjú, ẹ jọ̀ọ́.
Okay, fine. Ìgbà lẹ máa san salary wa? When are we getting paid?
We will definitely pay your salaries. But à ń ṣe àwọn nǹkan kan lọ́wọ́, tá a bá ti parí àwọn nǹkan yẹn, salary yín ló kàn.
Ah, secretary, ah ah, seriously, nígbà wo gangan lẹ fẹ́ sort it out? Ẹ máa wò ó ń sìn month ń sìn, family wà nílé, everybody máa, èèyàn máa jẹun, àwọn ọmọ máa jẹun, ẹ̀dẹ̀ ń sọ nǹkan báyìí lẹ́nu.
Mo understand. But in the next 2 weeks, gbogbo ẹ̀ máa níyànjú, I promise.
2 weeks again? 2 weeks yẹn ò lè bẹ́ẹ̀ mi gbà.
Gbogbo máa dorí kodò.
Of course, àwọn ò lè lọ báyìí o, because a ti sùn gan-an sí ibi iṣẹ́ yìí, a ti sùn gidigidi gan-an, a dẹ̀ gbọ́dọ̀ rí eré ń bẹ̀. Àbí kí ló ní mo sọ?
Yes o. By God's grace, ọ̀gá máa kó situation yìí. A jọ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ni, kò dẹ̀ ní dàrú.
Kò tẹ̀lé dàrú.
Thank you so much. Thank you. Màá jẹ́ kí ọ̀gá gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n á gbọ́ nípa àwọn staff tó ti lọ àtẹ̀yìn tẹ̀ ṣe. Thank you.
It is well.
Amen. All right, ó dàbọ̀.
My goodness. Nǹkan tí Ṣọlá ń ṣe fún mi yìí ò dáa. Ó kàn fẹ́ fi tiẹ̀ kó bá mi ni.
Ó kàn fẹ́ fi kó bá ẹ̀ kọ́. Ó ti fi kó bá ẹ̀. Yes. I mean, friendship is friendship. Business is business. You don't mix the two together. Kì í ṣe gbogbo èèyàn ló mọ̀ láti manage friendship àti business tó bá ti wà mixed together. Yeah, because ṣé o mọ̀ pé ká sọ pé a neutral person ló gbé contract fún, nǹkan tá à ń sọ ẹ̀kọ́ làbá máa sọ. Yes, because the approach would have been completely different. But torí pé ẹ ti kí friendship bọ̀, òun wò pé ọ̀rẹ́ mi ni, òun náà ń wò pé ọ̀rẹ́ mi ni. Òun ló lead ẹ síbi bye bye. And do you know what? The reality is you are in trouble.
Yes, I am. I know I am in trouble.
Kí wàá ní Uncle Ṣọlá wá ń sọ?
Ní ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Anígbàsọnù ń sọ̀rọ̀ àmì. Ṣebí tí èèyàn bá rí gbá náà ló máa rá mi. Mi ò rí Ṣọlá. Gbogbo àwọn ibi tí mo lérò pé mo lè ti rí náà ni mo wá sí. Mi ò rí. Mo gbìyànjú àti reach out sí ní orí gbogbo contacts ẹ̀. Mi ò rí i. Aago ẹ̀ ò lọ. Mi ò rí Ṣọlá.
Kí ni nǹkan tó fẹ́ ṣe báyìí?
Ohun gbogbo tí ń lọ yìí kò máa fẹ́ yé wa mọ́.
Màmá wa náà ni o.
Bóyá gbà wá Èdùmàrè gbà wá o.
Màmá wa Ṣọlá náà ni o.
It was so sudden. Àwọn méjèèjì kàn déédéé jánà mọ́ mọ́tò lẹ́nu ni. Kí n tó mọ̀, mo ti gbá wọn. Ẹ̀rù tiẹ̀ ti kọ́kọ́ bà mí. Mo lérò pé mo ti pa àwọn méjèèjì ni.
But babe, mo máa ń sọ fún ẹ, tó bá ti ń drive yìí máa make call. Or better still, tó bá wà important, park ó kó lọ airport ẹ̀. Tó bá jẹ́ pé o wà on call, gbogbo eléyìí lè má ṣẹlẹ̀.
Like I said earlier, it was an emergency call. Mo ní láti pick ẹ.
Well, it's fine. Hmm? Everything is going to be fine. Just everything is going to be fine.
Mi ì fi mọ́tò gbáyàn rí láyé mi.
I know, I know. Ó yọ Ọlọ́run. Hmm? We are going to be fine. Okay?
Thank you.
Yeah!
What? Kí ló ṣe? Sit down. Kí ló ṣe?
Mo feel sharp pain, sharp pain.
Ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ṣó ti relief ẹ?
Kò relieve me o. Yeah! Yeah, hospital. Hospital better. Yeah! Ah!
It's okay. Ọlọ́run tó ṣe lè àtúnṣe mi. Jẹ́ ká máa dúpẹ́. Ṣùgbọ́n ẹkún tó wá sun ẹni ò dáa. Má fẹ́kún ṣe rẹ̀ léṣe. Please. I want you to know that I love you so much. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Everything will be fine, okay? Ìgbà mélòó ká tó róṣù kan sóṣù 2 nsìn. Mo nígbàgbọ́ pé Ọlọ́run á tún ti ṣe mí. Èyí tó máa wá dúró lọ́lọ́run á ṣe. Please, you have to be strong, okay? Pẹ̀lẹ́, it's okay. It's okay. Pẹ̀lẹ́. I love you. And I will always love you. It's okay.
Ah!
Daddy, daddy, mi ṣáà gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe o. Mi ò láì bẹ́ẹ̀ ṣe ń bara jẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ kúkú ti ṣẹlẹ̀. Àdúrà ní ká máa gbà lórí àbúrò mi kan ṣo tó kù, kọ́ ló má jẹ́ kí nǹkan kan ṣe é. Bọ́ pẹ̀lú gbogbo eléyìí tẹ́ ẹ̀ ń ṣe, mi ò like ẹ̀ o. Daddy, mi ò like ẹ̀. Mo kúkú dẹ̀ sọ fáwọn ọmọ ẹ̀, mo ní kó má sọdá, kán ní sùúrù, kán ní sùúrù. Àwọn lọ gbọ́ràn. Ah.
Tá bá tiẹ̀ ní àwọn ọmọ kéré, wọ́n cross títì. What of the driver tó ń drive tó make a call? Eh? Ìjọba sì ń pariwo gbogbo ìgbà. Tẹ́ ẹ bá ń drive, ẹ má máa make a call. You want to make call? Pull over. Park. Ṣùgbọ́n ah, òun ló délẹ̀ yìí o.
Daddy, daddy, ẹ kàn sí wa mọ̀ nǹkan tó ń dùn mí.
Ohun tó ń dùn mí ni pé máa yẹn látijọ́ tó ti fi mọ́tò gbá àwọn ọmọ yẹn kò tí tẹ̀lé bá. Ṣé kò kí sábẹ́ amọ́ ni? Ara bí amọ̀ ò tá rárá. Ẹ so àwa wí tán torí pé jẹ́ amòfin, wọ́n gbà lẹ́nu police station. A máa gbalẹ̀ lọ sí station. Nínú ọmọ méjì tó gbá, ìkan ti kú bẹ́ẹ̀. Ẹyọ kan tó kù ní ìsìn báyìí, ó ń bẹ lọ hospital. Kí ló dùn máa bá mi wòsàn?
Ọlọ́run á wò sàn.
Ẹ wò dádì, àmọ́ òfin o, adáfin mọ́ o, àmọ́ tí wọ́n ń pè ní law, tó ń gbà gẹ́gẹ́ fúnra wa akàwé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ah,
So tí ẹ gbà yẹn, akàwé, ẹnì Ayọ̀ká, mú fún ẹ̀sìn, pé lórí búkú ẹ̀ fún mi.
àánú lè ṣàánú gbé wa.
Pé a gbọ́dọ̀ rí bíbá ẹ̀.
Ẹ wò, máa pè é ní sùúrù. Ah, hello Barrister Wuyi. Ṣé wà lẹ́ ń wò ìṣá? Wọ́n release yín láti ọjọ́ yìí. Ẹ wá wò wípé kẹ́ ẹ wá wo bàbá tẹ́ ẹ fi mọ́tò pa ọmọ ẹ̀. No, kò make sense o. Ṣé ẹ mọ̀ pé èmi oníwàhálà ni mí? But mo kàn rọra ń bá yín fi sùúrù mo fi ń ṣe é. Tí ẹ bá wá rí dádì ní ọ̀la, ah, mi ò ní take it easy pẹ̀lú yín o. Ẹ tètè mọ bẹ́ẹ̀ ṣe máa wá rí wọn ní ọ̀la. Kò gbọ́dọ̀ kọjá ọ̀la o. Ṣé ẹ ti gbọ́? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kò gbọ́dọ̀ kọjá ọ̀la. Ẹ ṣé, because ẹ mọ bó ṣe ń fíìmù bíbà, ẹ mọ condition tó wà. Kí lẹ ní? Oh, oh, oh. Ó better, ó better, màá máa retí yín lọ́la. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó kọjá ọ̀la. Ẹ ṣé.
That is it. Yeah, good. Daddy, tó bá torí pé òun jẹ́ amòfin, èmi á jẹ́ kó mọ̀ wípé àmọ́ yá amòfin tó jẹ́ pé wọ́n máa ń kú sẹ́wọ̀n. Nítorí pé àwa náà dá òfin máa mòfin. Èmi náà gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé mo kàwé, mo dẹ̀ gboyè, mo dẹ̀ mọ òfin.
Bẹ́ẹ̀ni, ó yé mi.
Màá jẹ́ kó mọ̀ wípé ó nìkan kọ́ ló mọ̀fin.
Ẹ wo ariwo yín gan tiẹ̀ ti pọ̀jù, ariwo tẹ́ ń pa gan ẹ lè fi fún dádì hypertension tẹ́ kàn fẹ́ fún tẹ́ ń fẹ́ fún. Ṣáriwo ló fẹ́ solve gbogbo eléyìí ni? Ah, nǹkan tó yẹ kẹ́ ẹ rán ẹ̀ ní rán.
Láìwọlá, Láìwọlá, Láìwọlá.
Daddy, mo dá yín lò.
Ẹ ṣáà fi sùúrù ṣe o.
Dádì, ó ti tó.
Ẹ fi sùúrù ṣe.
Ó ti tó.
Ó ti dáa, ó ti yé mi, kò sí wàhálà, kò sí wàhálà.
Wọ́n ti pè wọ́n sùn.
Àyọ̀ká.
Wọ́n ti náà máa wá lọ́la. Ẹ ní sùúrù dádì. Ṣé ti gbọ́?
Ayọ̀ká, daddy, Ọlọ́run máa gba gbogbo ògo.
Àmín.
A máa fàdúrà àwọn ọmọ kan tó kù lọ́wọ́ ni. A lè kúrò nǹkan lọ́wọ́.
Nǹkan kò tiẹ̀ ní ṣe.
Ẹnì Ayọ̀ká,
Hmm?
wàá gbéra sí i, wàá gba hospital lọ.
Hmm. Okay.
Wàá lọ bá mi wo ara Bíọ́lá. Ó tún ṣe ń rí.
Kò sí wàhálà.
Bóyá kò pè mí tó bá ti dé rẹ̀ kó tún fi bá máa dúró ti daddy.
Kò sí wàhálà. Máa lọ wò ó.
Ah. Yìí.
Dádì, ó ti tó.
Security, ẹ jọ̀ọ́, ẹ tí ẹ wá gbọ́ nǹkan tí mo fẹ́ sọ, ẹ jọ̀ọ́. Security, ẹ jọ̀ọ́, ẹ tí ẹ jọ̀ọ́, ẹ bọ́ta sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Sister, ẹ jọ̀ọ́ ẹ wá. Ẹ ra o. Ṣé ẹni tó nílé ilẹ̀ ń béèrè?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni.
Bọ̀dá Ṣọlá. Ah, Bọ̀dá Ṣọlá ti relocate.
Lọ síbo?
Ah, bọ́ọ̀lù mo fẹ́ mọ ibi tán lọ, mo léèyàn ti relocate, mo mọ. Bí mo ibẹ̀ ṣe ń wo ìgàn, àwọn àbúrò wọn ti já mi tán pé ilé yìí wọ́n ti ta o. Wọ́n ti ta bó ṣe wà yẹn, àwọn àbúrò náà máa tó kúrò ńbẹ̀.
Ẹ jọ̀ọ́.
Onígbèsè ni bọ̀dá yẹn o. Àwọn èèyàn máa kàn ń wá wọn wálé lóríṣiríṣi ni. Ẹ wò, wọ́n ti gbéra o, wọ́n ti jápa.
Ah, brother, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Mr. Ṣọlá Ọ̀nàyígà ni mò ń sọ. Tán.
Ah, Mr. Ṣọlá, bàbá Wálé, bàbá fìfẹ́ hàn mí. Wọ́n ti sá lọ, wọ́n ti sá lọ.
Hey, hey, brother, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ń bo náà lọ, ń bo náà relocate, ń bo náà sá lọ, ẹ jọ̀ọ́.
Ẹ̀fọn ni o. Mo ní pé èèyàn sá lọ, ẹ̀ ń béèrè pé ibi tán kó lọ. Ṣé mo mọ ibi tán kó lọ ni? Ah, ọlá pé mo kàn rí yín pé ojú yín ṣe kíní jẹ́, mo kàn ní pé kí n gbé yín débẹ̀ lásán ni o.
Hey. Ah, ẹ ṣé, ẹ ṣé.
Ohun gbogbo máa dorí kodò. Ohun tó rí ní lára. Ohun ìdíra ṣe yẹn la fi ń yangàn. Bàbá wa o, kábíyèsí wa, Èdùmàrè wá bá wa táyé ṣe o. Bàbá wa o, jẹ́ káyé yìí rojú.
Aláwòye,
Èdùmàrè wa o,
wàá ṣe bí ọkùnrin ni o.
You have to be strong for your wife. Miscarriage ò kí ń ṣe nǹkan tó easy for obìnrin. But tí wọ́n bá ń ṣe báyìí, báwo ló ṣe fẹ́ kó ń ṣe? Ìwọ ni wàá máa comfort ẹ. Bó ṣe wà yẹn, bí wọ́n ṣe ń ṣe yìí, tó bá délé, báwo ló ṣe fẹ́ ṣe, kí ló fẹ́ bá sọ tí wọ́n bá ti ń ṣe báyìí? You just have to be strong for that woman. Okay?
Jaiye.
Yes.
Ṣáwa nìkan la wá sílé ayé ni? This is the third time tí ìyàwó mi máa máa ní miscarriage. Wọ́n bí mi ní ó yẹ kémi náà bímọ.
Ìwọ náà bí ti òye.
Nígbà Ó ti ń pẹ́ jù.
Nígbà tọ́lọ́run bá fẹ́. Ọlọ́run ò kí ń ṣe mistake. Wọ́n máa ń ní gbogbo nǹkan lọ́lọ́run lè ṣe. Àwọn nǹkan kan wà tí Ọlọ́run ò lè ṣe. Ọlọ́run ò lè ṣàbòsí, kò lè ṣàṣìṣe. Ọlọ́run kì í ṣe mistake. At his own time, ó máa fún yín lọ́mọ. Ohun tó gbà yẹn lọ́wọ́ yín, á fún yín ní mi rọ́pò èyí tẹ́ máa bí tó máa dúró tì yín. But the most important thing right now is for you to be strong for that woman.
I will. Ó ṣé gan. Báwo ni ọ̀rọ̀ títí Ṣọlá?
Ṣọlá. Ṣe lọ́rọ̀ Ṣọlá ń kọ mí lóminú. Gbogbo bí mo ṣe ń wá Ṣọlá, ṣe ló ń hàn bíi pé Ṣọlá ń sá fún mi ni. Oh, sorry, sorry. Hello, Bímpé.
Hello, sir. Kí ló tó ń pè mí lóru yìí? Ẹ má bínú sir, mo ti try láti pè yín ní ọ̀sán títí kò wá reachable.
Oh, má bínú, mo lọ síbi kan tí network kò dá ń bẹ̀ ni.
Yes sir, mo ní nǹkan tí mo fẹ́ sọ fún yín ni sir.
What's that?
Mo lọ sí àdúgbò àwọn Mr. Ṣọlá, mo lọ fi mú fílẹ̀ ń bẹ̀. But mo realize wípé Mr. Ṣọlá ti relocate, sir.
Wọ́n sọ fún ẹ pé ó relocate. Ń boná ló relocate lọ?
I don't know. But bí gbogbo bẹ̀ yẹn ṣe rí, bẹ́ẹ̀ ṣe ń pè wọ́n tí nọ́mbà wọn ò lọ yẹn, ó jọ bíi pé Mr. Ṣọlá ti sá lọ, sir.
Kí ló ṣẹlẹ̀? Jaiye, kí ló ṣẹlẹ̀?
Ṣọlá ti gbówó ìjọba sá lọ. Ṣọlá ti kó bá mi. Ṣọlá ti dáràn sí mi lọ́rùn.
No! Never! A ò ní gbà, a máa gbẹ̀san ni, a máa gbẹ̀san ni. Ẹnìkan ò lè fi mọ́tò gbá ọmọ kó wá sọ pé òun fẹ́ mú jẹgbẹ́. Kò possible, kò possible, à lè gbà. A máa lọ kóòtù ní kóòtù ló máa bá abẹ́ ẹjọ́ yìí. Daddy, kóòtù ni.
Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, à ń bẹ̀ yín náà ni.
Torí Ọlọ́run, mi ò lè mọ̀ọ́mọ̀ fi mọ́tò gbọ́mọ ọmọ yín. It was a mistake.
Stand ajá! Kí ló jẹ́ mistake? Ibo la ti rí inú dictionary wọ́n ló jẹ́ mistake? Ó màmá mi náà. Oh, ọ̀rọ̀ ẹ ti yé mi. Ó fẹ́ fi ọwọ́ lágbára lójú. Ó fẹ́ lọ́wọ́ agbára fún wa àbí? Torí pé o jẹ́ lọ́yà àbí? Ó fẹ́ wá fọwọ́ lágbára lójú. Má worry. Bó o ṣe mọ̀ fún làwọn náà mọ̀ fún. Wò mí ìdílé wa, mo kàwé. Mo kàwé gidigidi. Ń farabalẹ̀. Ẹ̀gbọ́n daddy mi tó ń wò yìí, tíṣà ni wọ́n. Èmi mo sọ yìí, I'm a teacher. I teach law, I know law. We are inside the law together. So o lè fi ẹ̀rú law kó dẹ́rù bà mí. Àjọmọ̀ law ni. So ọ̀tọ́ wà bẹ́ẹ̀ yìí, a máa dé court. Court ló máa bá wa dá.
Mr. Láyé, a kì í ti kóòtù bọ̀ ṣọ̀rẹ́. A kàn bẹ́yìn tó daddy. Ẹ wo iná ọmọ ní jó yín. Ẹ àmọ̀pá ṣẹ̀yìn. A dẹ̀ fi Ọlọ́run ẹlẹ́dàá bẹ̀yìn. Ọlọ́run á rọ̀ yín lójú. Àwa náà bá ṣe wáyé, á ju ọmọ yín lọ. Iná ọmọ ò ní jó yín mọ́. Ẹ ní fojú sunkún àwọn ọmọ tó kù. Ẹ jọ̀ọ́ nítorí lọ. Èyí tó wà lọ́sípítù, Ọlọ́run á jẹ́ kára ẹ̀ yá. Daddy, ẹ jọ̀ọ́.
Ẹ rìn.
Ṣé rí, èmi ni mo ní ìṣòro kan. Èmi lọ̀rẹ́ mi ń bọ̀ wá ràn lọ́wọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn fi ṣẹlẹ̀. A kàn bẹ̀yìn lórúkọ Ọlọ́run ni pé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Mr. Láyé, ẹ jọ̀ọ́.
Ẹ Ẹ má dàá kọ́ tèmi o.
Ẹ jọ̀ọ́.
Àlọ́ bí Ọlọ́run kankan. Ẹ fọlọ́run lẹ̀. Daddy, ẹ wò mí dáadáa. Tí daddy bá gbà, Èmi Láyíwọlá o, èmi Láyíwọlá, mi ò ní gbà, èmi láyé ò ní gbà tí dájú ò bá rówó pe lọ́ọ̀yà. Ah, láyé ò jẹ gbèsè láti fi ṣẹjọ́. Èló wọn jẹ gbèsè fi ṣẹjọ́? Tí a bá ti wí ní case, àwa náà ti mọ̀ pé a sanwó gbèsè tá a fi ṣẹjọ́.
Mr. Lai, Mr.
Gbẹ̀gbẹ̀rẹ̀ àná ẹ̀tẹ́mi mọ̀ ní pé court ló máa bá wa dá.
Lai, Mr. Lai, Mr. Lai, Mr.
Oh my God!
Lai, ẹ̀yin náà wò, tá a bá ṣẹjọ́, ìyẹn ò ní kẹ́ni tó ti kú padà wá.
Ah!
Ẹ kàn jọ nítorí Ọlọ́run, ṣẹ́ rí, tẹ́ bá mú wa lọ court, ẹ jàre.
Ah!
Gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe fún wa, ẹ jàre. Ṣùgbọ́n ṣé yẹn máa dá ẹni tó ti kú tó máa dá padà sáré?
Ẹ wò ó, fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀, dádì, ẹ jọ̀ọ́ Ọlọ́run, ẹ jọ tí ẹ bá mọ̀ pé agbára yóò gbà bẹ́ẹ̀ mi yóò gbé láti ṣe ẹjọ́ yìí, ẹ fi dá mi, ẹ fi dá mi, ẹ fi dá mi.
Ẹ Mr. Lai, ẹ.
Ààrẹ kọ̀ọ̀kan lè gbà kọ́kọ́ pa wọn lọ́mọ bẹ́ẹ̀. Àwọn eléyìí ìkà burúkú ni wọ́n, ìkà ni wọ́n náà. Ọmọ ẹ̀kọ́ wọn lágbára lójú ni dádì kò dáa. Odidi ọmọ méjì, ìkan wà lọ́sibítù ní ìsìn báyìí, ìkejì tí
Láìwọlá.
ẹ kí ló ṣẹlẹ̀?
Ah, Daddy Bíọ́lá ti kú.
Kí ló wí? Kí ló wí?
Bíọ́lá ti kú.
Ó tiẹ̀ ti dà bẹ́ẹ̀. Ó ti dà.
Bíọ́lá náà tún ti kú.
Ọmọ méjì.
Èmi dà? Èmi dà?
Ọmọ méjì. Lẹ́ẹ̀kan náà. Lẹ́ẹ̀kan náà. Lọ́dọ̀ bẹ́bẹ̀. Owó alájọ kò tí ọ bẹ́bẹ̀. Ọmọ méjì lẹ́ẹ̀kan náà.
Èmi dà?
Dádì méjì méjì. Yẹ yẹ yẹ.
Sir, ẹ jókòó.
Ẹ wo, èèyàn ò lè fi mọ́tò pa odindi ọmọ méjì káwọ́ sọ pé ká máa gbẹ̀bẹ̀ rẹ̀. Ẹ wo ọ́fíìsà, ọkùnrin yìí, ẹranko tí mò ń wọ yìí.
Mr. That's
Ẹ ọ̀sọ́mọgbè, má dà tí ẹ sí, má jẹ́ kí wọ́n jẹ́ o. Ẹ wo ọ́fíìsà, a ní ẹranko yìí.
Calm down.
Mo ní calm down. A ní ẹranko tí mo sọ yìí. Ó gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Ó gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Ẹ wo kóòtù ọmọ bá dé ẹjọ́ yìí o. Àwa ẹbí ṣe tán láti ṣe ẹjọ́. A ṣe tán láti ṣe ẹjọ́. Àbí kílẹ̀ ni mo wí?
Exactly. Exactly.
Ọjọ́ ẹ̀dẹ̀ kóòtù ni.
This is a murder case.
Yes.
We are going to court.
Daddy, kò ń ṣe murder, kò mọ̀ mọ̀.
Can you prove it? Can you prove it?
Ó yẹ ká ti pàdánù. Ó yẹ káwọn náà ti pàdánù. Ká ti pàdánù.
Lai, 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 lai. Ah, calm down, calm down. Ah, we can't take law into our own hands. No, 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 no. Ìjọba máa ṣe yẹn. Ìjọba máa ṣe bó bá ṣe tọ́.
Daddy, ẹ wò, mi ò ní sọ̀rọ̀, mi ò fẹ́ sọ nǹkan kan. Ibi tẹ́ ẹ rò pé mo ti máa sọ̀rọ̀, mi ò ní sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ jẹ́ ká máa bá a lọ.
Má bínú, sir. Má bínú ọjọ́ rẹ̀. We can settle out of court.
Bínú. Settle kí ni? Settle kọ́.
Sir.
Settle ni.
Sir, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
We are going to court, sir.
Ọ̀rọ̀ yín ti yé mi, sir. Ẹ má worry, a máa take gbogbo necessary steps gẹ́gẹ́ bí ẹ ṣe fẹ́.
Good.
And there will be justice.
There must be justice.
Yes.
Officer.
Sir. Ọmọ dání. Bàbá ẹgbẹ́ mọ iye ọmọ tó bí.
Dábàá yẹn.
Devil incarnate.
Dábàá yẹn kí wọ́n máa mú lọ.
Ọ̀dájú burúkú.
Kí wọ́n máa mú lọ.
Ọ̀dájú burúkú, devil incarnate.
Ọlọ́pàá ní court.
Ah! Odidi ọmọ méjì.
Hey, darling. Ah, pẹ̀lẹ́, káàbọ̀.
Tó.
Báwo ni? Talk to me, darling.
Ọ̀hún down.
Ah, mother.
Ọlátòun, I'm in a mess. And I don't know how to get out of this.
My darling, please talk to me.
Wọ́n ti fún mi ní ultimatum 60 days. Ultimatum 60 days náà fún mi pé kí n dá owó yẹn padà.
Wait, As in, wait.
350 million. Tàbí kí n parí iṣẹ́.
Just 60 days láti refund ₦350 million. How is that even possible? Bó láti irú eré wo la fẹ́ sá, bó láti fẹ́ rí?
Ní option kejì tó ń fún mi ni pé kí n deliver, kí n ṣiṣẹ́ ní 60 days. Mo gbọ́dọ̀ máa ṣiṣẹ́ construction ní 60 days. Kò dẹ̀ rántí pé mo ṣàlàyé fún ẹ pé 250 million mo fún Ṣọlá nínú owó ẹ̀. So gbogbo ibi tí mo lè wá Ṣọlá sí, mo ti wá lọ́bẹ̀, mi ò rí Ṣọlá. Nǹkan tí mo fẹ́ ṣe gangan kò yé mi.
Kí la fẹ́ ṣe? Báwo la ṣe fẹ́ rìn ₦350 million?
Mi mọ bí mo gbà tí mò ń bọ̀, mo ṣáà ń forí ro nǹkan tí mo lè ṣe. So ilẹ̀ wa tó wà ní Ìbàfò, ilẹ̀ yẹn mò ń.
No, no, please, please don't go there. Ilẹ̀.
Ṣé o understand nǹkan tí mo sọ? O mọ gravity nǹkan tó wà nílẹ̀.
Ah, kí wọ́n kì í ṣe bí irú yẹn, kì í ṣe bí pé ká bẹ̀rẹ̀ sí máa Káwọn máa ta properties wa.
Sọ́kọ́ tá a fẹ́ dá sí i. Ilẹ̀ 13 acres yẹn, so mo pe mo kọ̀ lákùrẹ́. Stop iṣẹ́ tó ń ṣe.
Hey.
Bóyá lè ta building yẹn.
Ká tún ta, hey, sí tá bá bẹ̀rẹ̀ sí máa ta gbogbo kíní wọn, wọn ò ní rà lówó gidi because wọ́n máa mọ̀ pé àwa desperate.
Ẹ kò sí wọn kò sọ́gbọ́n tá a fẹ́ dá sí i, wọn lè rà lówó gidi náà, gbogbo iye tá a fẹ́ tà á mú kò lè ka náà.
Exactly.
Mọ́tò tá a ṣẹ̀ṣẹ̀ ra yẹn, a máa lo, èmi á fi mọ́tò yẹn lẹ́wọ̀n, èmi àti a máa lo mọ́tò tọ̀dọ̀ ẹ̀ yẹn. So ọmọ pé ọmọ ní tó bá ti jẹ́
That car again?
Yes, it has to go.
Ah, hey!
In all of these things tá à ń kójọ yìí, kò sí kan tó ká 350 million náà. Ó dẹ̀ mọ̀ pé mi àti ẹ̀ ò lè ní access sí cash ń sìn. Ó mọ̀ ìgbà tí mo then mi mọ̀ bá ṣe máa sọ fún ìyàwó yìí, wọ́n ti ti ọkọ ẹ̀ mọ́lé o again. Wọ́n ní pé nígbà tá a lọ bẹ bàbá yẹn, tá a délé wọn, ó ibẹ̀ la wà tí wọ́n fi sọ fún wa pé ọmọ kejì náà ti kú, ọmọ kejì ti kú o. Mi mọ nǹkan tí mo fẹ́ ṣe.
Ah. Ọlọ́run àbàtẹ̀yàn jẹ́, àbàtẹ̀yàn jẹ́. Why is all this happening?
I don't know.
Why this is too much. This burden is too much for us to bear.
Wáyé tó ṣe jẹ́ pé nígbà tí ọ̀rọ̀ olówó olówó dé tá a lè fọwọ́ kọ́wọ́ mọ́, ó lélẹ́yìí wá lọ wá ní time yìí gangan gangan, torí mi ò understand.
Kí la máa ṣe? Kí la máa ṣe? Ọlọ́mọ ẹ̀ka yẹ yọ̀wọ̀, ọlọ́mọ ẹ̀ka yẹ pé wà lólówó àtijọ́. Ah, ó ti rí jẹ, kò rí jẹ mọ́, kò ní jẹ́ tiwa. Ah, God. What do we do? What do we do? What do we do?
Mo ṣe pé lọ́ọ̀yà oyè pé ìyàwó ẹ̀ kò mọ bí wàá ṣe bá sọ. Ó ti ní kí n bọ́ pé colleague ẹ̀ lọ́fíìsì.
Ah.
Jesus Christ. Jesus Christ.
Ọpẹ́lọpẹ́ máa ọlọ́pàá yẹn lára mi. More than an hour ni máa yẹn fi ń bẹ àwọn family yẹn wípé kí wọ́n lè agree ká settle out of court. Mi ò ríru nice officer bẹ́ẹ̀ yẹn rí.
Wọ́n mà ṣe o, wọ́n ṣe gan-an. Ọlọ́run bá mi ṣe nínú iṣẹ́ tiwọn náà.
Mi ò although àti ríyanjú tán, but I'm hopeful màá ríyanjú. A máa lọ rí olórí ẹbí wọn lọ́la, bóyá tíyẹn bá bá wọn sọ̀rọ̀, wọ́n á lè agree ká lè settle out of court.
Ọlọ́run á jẹ́ kán gbọ́ o.
Àmín o.
Ọlọ́run á jẹ́ kán gbà o. Báwo dé wá ní the other guy tó ń ṣagídí yẹn?
Ìyẹn má wà ń bẹ́ẹ̀ o, very stubborn man. Àfi bí ìgbà tá a bá sọ pé òun ni èṣù. Kò dẹ̀ máa wo ọmọ àbúrò máa yìí ni. Mo wá rò ó pé tó bá jẹ́ pé òun gan-an ló ní àwọn ọmọ tí ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ sí nǹkan, á máa bẹ́ orí mi sílẹ̀ lọ́jọ́ yẹn máa ní.
Wo baby, Ọlọ́run á jùlọ.
Àmín o.
Ọlọ́run á fi àjùlọ báyìí, Ọlọ́run á fi hàn.
Àmín o.
Ọlọ́run á gba gbogbo ògo. Ah.
Sir. Sir.
Yeah, Bímpé.
Ọ̀gá.
Ṣọ́rọ̀ tó wà lẹ́yìn ọ̀tọ̀ ronú. Ṣé kò tó nǹkan tó yẹ máa ronú sí? Please sit.
No, I'm fine, sir.
Sit.
Thank you, sir.
Bímpé, take a look at me. Virtually everything that I've worked for is going down the drain. Right in my face. Ká ní mo gbọ́rọ̀ tó sọ fún mi gbà ẹ́. And I want to say to you now that I'm very sorry that I didn't listen to you. Ọwọ́ mi nípa Ṣọlá, èmi ni mi ò gbọ́. I'm sorry.
Sir, everything will come back to normal. And me blame me wípé ẹ yield to my advice because ẹ kì í sábà go wrong. You are a very hardworking man, sir, and I believe in you.
Thank you, Bímpé.
You're welcome, sir. About the staff, mo ti gather àwọn owó tó wà nílẹ̀, mo ti fi sanwó àwọn junior staff, but àwọn senior staff yẹn, wọn fẹ́ gbọ́ rárá. Púpọ̀ ni wọ́n ní àwọn fẹ́ lọ náà ni. So at present, èèyàn mẹ́fà ti resign.
Èèyàn mẹ́fà resign.
Yes, sir.
Ìgbà ìpọ́njú láàmú rẹ̀. Do you blame them?
No, I don't, sir.
I do not too. Jesus Christ. Thank you, Bimpe. You may leave now.
All right, sir.
Thanks.
But sir, you need to cheer up because this is not you.
Thank you.
You're welcome, sir.
Bimpe.
Yes, sir.
God bless you.
Amen, sir.
Thank you.
Ìwọ ló mọ ìbẹ̀rẹ̀ ayé wa, ọba ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ ló mọ ìbẹ̀rẹ̀ ayé wa,
Jesus Christ.
ọba
Jesus Christ, what is happening to me exactly? What is wrong with me?
Ohun gbogbo tí ń lọ yìí kò máa fẹ́ yé wa mọ́ o. Bóyá gbà wá o, Èdùmàrè gbà wá o, gbà wá lọ́wọ́ ogun tá ò fojú rí. Gbà wá o, Èdùmàrè gbà wá o.
Daddy, we are going to school.
Ẹ ti ṣetán. Ó dáa, ẹ fojú sí nǹkan tí àwọn olùkọ́ bá ń kọ́ yín o. Kẹ́dẹ̀ máa jẹ́ o. Mi ò gbọ́, kí ló sọ? Ẹ bá ti délé wípé ẹ fojú sí nǹkan táwọn olùkọ́ bá ń kọ́ yín. Ṣé ẹ ti gbọ́?
Daddy, ẹ má gbàgbé nǹkan tẹ́ fẹ́ rà fún wa.
Ah, mi ò ní gbàgbé. Màá tó bá ti dọ́wọ́ mi, màá fún ìyá yín kó bá yín rà.
Ọlọ́run máa pèsè fún yín.
Àmín Jésù.
Àmín.
Àmín o.
Hey, Pastor Daddy.
Àmín Jésù. A máa lọ lónìí.
Time to go to school.
Màá ní àbúrò má dé jẹ́ kẹ́ni kankan lò. Ti gbọ́.
School time. We are running late. Okay, I sorry drop ẹ. Kí mọ́tò kan? Ó wà nínú.
Ó wà ní.
Okay. All right.
Kọ́mọ aláṣọ má padà wá kísà. Kọ́mọ ẹlẹ́ran mi má padà jẹ gúngún. Èdùmàrè gbà mí o, gbà mí.
Egun kẹ́yìn ẹran. Má jẹ́ wà nínú ìṣẹ́ kí n pìtàn ọ̀rọ̀. Ojú ẹlẹ́ kó pa mí o, Èdùmàrè jọ̀wọ́.
Okay, so let's go. Yes, darling. Daddy, kí ló ṣe daddy?
He doesn't look happy.
Daddy is happy. Okay? Daddy has just been thinking about the best kind of toy to buy for you. Daddy fẹ́ ra beautiful present fún yín. So Daddy wá ń wò pé which one should I buy? Oh, which one should I buy? Should I buy Spider-Man? Should I buy a Power Ranger? That's all, okay? So Daddy is happy. Say Daddy is happy. Yes, say Daddy is happy again.
Daddy's happy.
Yes, Daddy is always happy.
Máa fi mí dá, mi ò fẹ́ ara ire. Ara ire, ara ire o, ni kò fi mí dábàá mi o. Mo rawọ́ ẹ̀bẹ̀ sí ọ. Bó bá jẹ́ṣẹ̀ láṣẹ, ẹ jọ̀wọ́ ẹ foríjì wá o. Wá bójú àánú rẹ̀ wò wá o bàbá. Ìyà yìí pọ̀ lápọ̀jù, ó pọ̀, ó pọ̀.
Yẹ ká gbà ẹgbẹ́ máa ní. Ó yẹ kí àwa gangan fi mọ́tò pàdánù. Àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Mo mọ̀ pé ara ọmọ ló ń ta yín.
Mr. Ọláyíwọlá, ẹ ní sùúrù, ẹ má bínú.
Ẹ wò, ẹbí olórí burúkú olè ń bẹ̀ kán má bínú. Ẹni tó yẹ ká pa lẹ́sẹ̀kẹsẹ̀ káwọn ẹbí ẹ̀ náà lè mọ bó ṣe ń rí lára. Ẹ wá ní ká má bínú. Irú ẹ̀bẹ̀ wo nìyẹn?
Láìwọlá, Àyọ̀ká, ẹ dákun ẹ ṣe sùúrù. Please, I beg you. Mo mọ̀ pé tèmi náà lẹ̀ ń ṣe. Àmọ́ ohun tó bàjẹ́ ti bàjẹ́ o. Kò sí àtúnṣe kankan fún mọ́. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ mọ́ Ọlọ́run. Ká gbà fọ́lọ́run. Ẹ jẹ́ gbà fọ́lọ́run.
Daddy, àgbà mi tán lórí rẹ̀. Inú mi dùn pé mo bá yín family yìí sọ̀rọ̀, ẹ lè gbọ́ sí mi lẹ́nu. A ní rí irú eléyìí mọ́ o.
Àmín.
Ọlọ́run á dẹ̀ bá wa wo àwọn ọmọ tó kọ àìjẹ́rìí wọn.
Àmín o.
Àmín.
Àmín. Àmín.
And àwa náà ro àforíkunrí, à ń wò bóyá pé DPO pé ká compensate àwọn family.
Bí owó.
Owó.
Fine, fine. That's fine.
Owó.
Bí èlò la wá ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Nígbà tá a foríkorí, we are looking in the region of ₦7 million.
Ẹni pé 7 million ọmọ méjì. Ẹ bá fún one five.
Ah, no, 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 no. Ah, ah, ₦7 million kéré náà o. Ó kéré, 7 million. Owó kí nìyẹn?
7 million. Is it for garri? Is it for eba? Abi na for kúkúrú and eba?
Ẹ wo.
What do you mean?
Ẹ wo, ₦50 million làwọn máa gbà mí báyìí. Yes.
₦2 million. Ó pọ̀.
Kò pọ̀, kò pọ̀, ọmọ méjì ẹyọ kan la fi ṣe yẹn. A sọ pé owó ọmọ kan yẹn wá fi sọ owó ọmọ méjì lẹ́ẹ̀kan náà ni. 20 million.
Barrister.
Daddy.
20 million.
20 million tá à ń sọ náà nípa ẹ. Ẹni tá a tún rí ẹ gẹ́gẹ́gẹ́gẹ́ wá sọ pé ẹ fẹ́ fi 20 million bẹ̀bẹ̀ rẹ̀, ó ń da gẹ́gẹ́ sí níbo ló wà?
Yes.
Ẹ fún mi 2 minutes.
Kí la fẹ́ ṣe? Àgbà bẹ́ẹ̀ náà ní 20 million. Á dìbì kan.
Kì í ṣe owó yẹn. 20 million la ta fún.
Ṣe lọ. Ah, okay. A san 20 million yẹn, but ó ní nǹkan tó máa ṣẹlẹ̀ sí ni pé màá kọ́kọ́ transfer 10 million sọ́wọ́n family ní èmi yìí, then the other 10 million bóyá bí a month after, yeah, bóyá bí end of next month, balance it up.
Daddy, ṣe fara mọ́ nǹkan tí wọ́n sọ yẹn?
Ẹ̀yin àyìn gbà tẹ́ ti gbà pé ẹ fẹ́ ṣe ₦10 million ní ìsìn báyìí, ẹ fẹ́ send ẹ̀ sí, èmi á fún yín ní account number tèmi.
Torí kíni? Ọ̀dọ̀ mi lẹ máa ṣe sí jàre.
Ìyẹn náà dáa bọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin.
Ọkùnrin wo? Ní owó náà ló ti máa ń dọkùnrin.
Ìwọ ló mọ ìbẹ̀rẹ̀ ayé wa.
Sure.
Mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Ẹ jọ̀ọ́, báwo ló yẹ ṣẹlẹ̀ gangan náà? Ẹ́, báwo ló yẹ ṣẹlẹ̀? Ẹ Ọlọ́run, ẹ Ọlọ́run, mo ti dáràn. Ọlọ́run ṣàánú mi o. Ọlọ́run má jẹ́ n dáràn o.
Ìbẹ̀rẹ̀ àtòpin.
Mo ti wà lọ́nà, mo ń bọ̀ báyìí. Irú wàhálà wo leléyìí? Torí Ọlọ́run, irú wàhálà wo leléyìí? Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Bóyá gbà wá o, Èdùmàrè gbà wá o,
Ọlọ́run ṣàánú mi o. Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi o.
gbà wá lọ́wọ́ ogun tá ò fojú rí.
Ó ti tó. Ó ti tó. Ẹ̀wẹ̀ bá mi dìbò látara bó ṣe ń ṣe lélẹ̀. Ó ti lọ.
Yeah! Yeah! It's okay. Everything is fine. All is well. All is well. All is well. All is well.
Down, calm down.
Ah! Yeah!
Látàtàárọ̀ ni kò tí ì yé mi lọ́pọ̀ sáré pé mi. Kò tí ì yé mi. I don't even understand. It's fine. I don't understand.
Ah!
It's okay.
Ah! Ah!
Pẹ̀lú Ọlọ́run á ṣe mí lágbára Ọlọ́run á ṣe.
Pèmí báwo ló fẹ́ ṣe mí? Ìgbàwo, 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 ìgbàwo? Ah, no, no, no.
Ẹ má sọ yẹn mọ́ yẹn.
You understand? Understand?
Kọ́mọ aláṣọ má padà wá kísà. Kọ́mọ ẹlẹ́ran mi má padà jẹ́ gúngún. Èdùmàrè gbà mí o, gbà mí. Má jẹ́ ń jẹ́gún kẹ́yìn ẹran. Má jẹ́ ń wà nínú ìṣẹ́ kí n pìtàn ọ̀rọ̀. Ojú ẹlẹ́ kó pa mí o, Èdùmàrè jọ̀wọ́.
Ara tí ó pa mí lẹ́kún, ara tí ó bànú mi jẹ́, ara ẹ̀ tí ó gbomi jẹ́ lójú mi, máa fi mí dá, mi ò fẹ́ ara ire. Ara ire, ara ire o, ní kò fi mí dábàá mi o. Mo rawọ́ ẹ̀bẹ̀ sí ọ. Bó bá jẹ́ṣẹ̀ láṣẹ, ẹ jọ̀wọ́ ẹ foríjì wá o. Wá bójú àánú rẹ̀ wò wá ó bàbá. Ìyà yìí pọ̀ lápọ̀jù, ó pọ̀, ó pọ̀.
Hello, Jaiye.
Jaiye, nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa yìí ti ń pọ̀ jù lójú tèmi. Kò fẹ́ look ordinary mọ́. Ó ti fẹ́ máa dàbí ìgbà tí èèyàn bá sọ wípé ayé ń ṣèyàn. I don't understand. Èmi máa suggest pé ká bọ́ síta, ká súnmọ́ àwọn èèyàn tí a mọ̀ wípé wọ́n súnmọ́ Ọlọ́run jù wá lọ, tá a lè fọ̀rọ̀ lọ. Kíní tí ń pọ̀ jù, kó má jẹ́ pé nǹkan tó máa gbẹ̀mí wa ló ti wọlé tó wá wáyé. Ọ̀la wà okay.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ṣé Ọlọ́run. Bí a ṣe ń gbàdúrà yẹn lọ, ẹ̀mí mímọ́ fi ń yé mi wípé àwọn ìyàwó yín ti ṣẹ̀ sí èèyàn kan tí ẹni náà dẹ̀ ti fi ìtara gégùn fún ìdílé yín. Èyí ni ó ń fa ogun tí ẹ̀ ń là kọjá. Ìbá wa dáa kẹ́ lọ tẹ àwọn ìyàwó yín nínú kí wọ́n ro ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sí ọ̀dọ̀ ẹ̀. Ẹ wá gbọ́ o, gbogbo ẹ̀ṣẹ̀ ló ní ìdáríjì ní ọ̀dọ̀ Ọlọ́run, yàtọ̀ sí ìsọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́.
Èmi mi ò ṣe èèyàn kankan o. Kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ yìí? Ṣé èèyàn kankan sọ nǹkan kan fún ẹ ni àbí kí ló fa irú question báyìí?
Látọ̀ ń dání, ẹnì kankan sọ kankan fún mi o. Ṣùgbọ́n mo fẹ́ kó rò dáadáa, kó wo inú ọkàn ẹ wò. Ṣé kìí ṣe pé ó rude sẹ́ni kan, bóyá deliberately or not? Mo fẹ́ kó rò dáadáa.
But you know me now, I'm not saucy. My darling, kí ló ó máa ní nǹkan tó bí gbogbo nǹkan tó ń bí mí yìí now.
Nǹkan bí.
So what is it? Talk to me. Kí ló ń ṣẹlẹ̀?
Mi àti Ọláwùyí
Okay.
àjọ jókòó àrò pé kí ló ń ṣẹlẹ̀ sí family àwọn méjèèjì lẹ́nu mẹ́ta yìí. Mọ̀ bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tàwọn náà. Sọ wọ́n á sọ̀rọ̀ wòlíì kan fún wa.
Okay.
Wòlíì yẹn nítòótọ́ ẹni àmì òróró Ọlọ́run ni.
Okay.
Àwọn mẹ́sẹ̀jì ẹ̀ ká tó débẹ̀, nǹkan tó sọ fún wa ń pa ẹ̀ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí o.
Okay.
Wòlíì ní pé ìwọ Ọlátòun ìyàwó mi àti Ṣayọ̀ ọ̀rẹ́ ìyàwó Wuyì, ẹ̀yin méjèèjì ṣe èèyàn kan.
Yeah.
Wòlíì ló wípé, sorry, wòlíì yẹn sọ bó ṣe sound sí mi, ó ní wípé ìsọ̀rọ̀ òdì sí ènìyàn ó ní ìdáríjì, ṣùgbọ́n ìsọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́. Wòlíì ní nǹkan tó ń ṣe ìdílé àwa méjèèjì, àárín wa àti Ṣayọ̀ ló wà. Pé ẹ ṣe èèyàn kan.
Wọ́n sọ pé mi àti tó ń ṣèyàn kan.
Nǹkan tí wòlíì yẹn sọ nìyẹn.
Oh babe, èmi ò ṣèyàn kankan o. Mi ò ṣe anybody o. Mi wá lè sọ bóyá tó ń ṣẹ̀yìn o. I can't say. Mi ò ṣèyàn o.
Darling,
Yes, baby.
I want you to think deeply. Wòlíì ṣọ́ọ̀bù nǹkan tó sọ.
Èmi náà ṣú nǹkan tí mò ń sọ. Mi ò ṣèyàn o.
Táwa ló lè gégùn fún wa?
Ègún?
Yes. Wòlíì ní wọ́n gégùn fún ìdílé couples méjèèjì. Òun ló fa problems tá à ń là kọjá.
Bá wa rè kó kúkú bá wa rí ègún yẹn. Ìgbà tó ti mọ̀ pé ègún yẹn ló ja gbogbo wa, kó jọ kó bá wa rè.
Ah, Olúwa ṣé bàbá. Níwájú Ọlọ́run tí a kò gbọdọ̀ pè jẹ́rìí rú, ẹ̀mí mọ́ fi ń yé mi wípé ò bá dákẹ́ tètè ru ẹni tí ẹ ṣe tẹrù pé ó lè gégùn fún yín.
Mo ti tẹ̀yàwó mi nínú dáadáa. Ó lóun ò ṣe nìkankan. Ìyàwó mi náà lóun ò ṣe mí.
Àṣẹ nìkankan.
Ah, Olúwa, Holy Saint Michael, ṣé Ọlọ́run, ṣé bàbá mi. Ọlọ́run tí mò ń sìn kò kí ń pa irọ́. Ẹ̀mí mímọ́ tó dẹ̀ ń bá mi ṣiṣẹ́ kò kí ń pa irọ́. Ìbá dákẹ́ tètè ro, kẹ́ tètè wá bẹ́ẹ̀ ṣe máa lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Torí iṣẹ́ gbogbo eléyìí tẹ́ ń rí ó kéré gan-an. Wàhálà àti ìdààmú tó sì wà ní iwájú ó pọ̀ ju tẹ̀tí rí lọ. Ẹ̀mí mímọ́ tí wàá fi ń yé mi wípé ẹni àmì òróró Ọlọ́run lẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni, òjíṣẹ́ Ọlọ́run ni.
Ohun gbogbo máa dorí kodò. Ohun tó rí ní lára.
Ṣó fẹ́ gbọ́? Ó lè fẹ́ hùwà pásítọ̀ tó jẹ́ o. Ó lè fẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ dúdú fún ẹ tó máa fẹ́ mú ẹ yí ọkọ ẹ padà. Má dá lóhùn o. Irọ́ ló ń pa, ète lásán ni. Yíjú padà fún un. Ṣé kíní yẹn fún un? Gbogbo bá ṣe sọ, bẹ́ẹ̀ ni kò ṣe ṣe.
Tó wàá gbélé gbọ́.
Èdùmàrè wá o, wá bá wa táyé ṣe. Níbo láyé yìí wá ń lọ o? Ayé yìí máa dorí kodò. Ìwà ìbàjẹ́ máa gbáyé kan o. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ṣe là ló ń pọ́n.
Pásítọ̀ fẹ́ rẹ́kùn mi o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Pásítọ̀ ti dẹ́kun mi o! Pásítọ̀ ti dẹ́kun mi o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Pásítọ̀ ti dẹ́kun mi o! Pásítọ̀ ti dẹ́kun mi o! Everybody! Pásítọ̀ ti rẹ̀! Pásítọ̀ ti rẹ̀! Mo ti rí.
Tó sì jẹ́ pé ilẹ̀ ń wàásù fún wa.
Ẹ wò mí, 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 gbogbo ọmọ jọjọ ẹ máa bọ̀ o.
Irọ́ ló pa mọ́, pastor. The man did not attempt to rape you. Ó lè jẹ́ kí n go to that extent.
Má bínú. I'm sorry.
Ó jẹ́ kí n ṣe ní àmì òróró. Ó jẹ́ kí n ṣe èèyàn Ọlọ́run.
I'm sorry.
You are sorry. Ẹ pàdúrú irọ́ yẹn mọ́ èèyàn Ọlọ́run. Ìkà ni wọ́n ọmọbìnrin yìí o. Ẹni téèyàn sá fún ni wọ́n ọmọbìnrin yìí o. Mo jẹ gbèsè. Mo ṣe ní àmì òróró.
Níbo láyé yìí wá ń lọ o?
Ọmọbìnrin jẹ́ kí n ṣe ní àmì òróró.
Ayé yìí máa dorí kodò. Ìwà ìbàjẹ́ máa gbáyé kan o. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ṣe là ló ń pọ́n o.
Kí ni reason tí ìwọ àti Ṣayọ̀ ṣe máa frame pastor?
Lọ́jọ́ sí àwọn àgbà ìhùwà ìbàjẹ́ o. Lọ́jọ́ ọjọ́ sí àwọn ọmọdé ìhùwà ìbàjẹ́ o.
Ẹjọ́ èmi náà kọ́, Ṣayọ̀ ni. Ṣayọ̀ ló gbé problem ẹ̀ wá bá mi. Tó ṣàlàyé fún mi pé pásítọ̀ káwọn pẹ̀lú boyfriend. Ó dẹ̀ wò pé the way out náà ni káwá bá ṣe máa implicate pastor so that Pastor ní lọ sọ anything fọ́kọ ẹ̀. I did it out of true friendship. You know I love Shayo so.
Látún wọ́n pàdé àpòpọ̀ pẹ̀lú Ṣayọ̀ ẹ scheme, ìwọ ìyàwó tèmi ẹ scheme, ó dẹ̀ participate nínú nǹkan báyìí, participate nínú irú nǹkan báyìí. Ọlátún.
I'm sorry.
You're sorry. Èmi kọ́ ni wàá bẹ̀rẹ̀. Ọgbọ́n nǹkan tí wòlíì yẹn sọ. Ó mandate ẹ̀ fún gbogbo wa ni o. Àtọkọ Ṣayọ̀ àti Ṣayọ̀ àti wa àti mi wípé a ní láti lọ bẹ̀ pásítọ̀.
Mo ti ṣetán because.
Do you know what you've done?
Ọkọ tèmi kò balẹ̀.
Ẹ dẹ̀ jẹ́ káwa náà wá lọ́wọ́ sí ètè tẹ̀yìn.
I'm sorry.
Wo bí Wuyi ṣe bó ṣe dúró lórí pé pásítọ̀ gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n.
I'm sorry.
Ṣó sọ àlẹ́ ẹ̀yẹ torí ọ̀rẹ́ mi ní gbogbo nǹkan lè sọ fúnra yín. Àlẹ́ ẹ̀yẹ ìwọ náà máa lè ọ̀rẹ́ ẹ̀ àbí?
Mi tiẹ̀ mi bọ́dà àti béèrè lọ́wọ́ ẹ̀. Mo kò fẹ́ help ẹ ní mi fẹ́ kókó sí problem nílé ọkọ ẹ ni.
Ohun tó rí ní lára, ohun ìdíra ṣe yẹn la fi ń yangàn. Bàbá wa o, kábíyèsí wa, Èdùmàrè wa.
Ẹ̀wọ̀n ọdún 5 lẹ́yìn méjèèjì mú mi lọ lọ́dún náà lọ.
Iṣẹ́ èṣù ni, èṣù ló ti wá sí.
Iṣẹ́ èṣù. Ẹ jọ, irú iṣẹ́ èṣù wo nìyẹn?
Lórí nǹkan tí mi mọ́wọ́ tí mi mẹ́sẹ̀.
Ah, mọ́mí jí o, ẹ̀yin lè ń sọ báyìí. Èṣù lágbára kò ní gbàlà. Kí pásítọ̀ kan dáríjì wọn. Gbogbo bí táwọn lọ náà sọ pé a ti ṣòdì sí ẹ̀mí Mímọ́ Ọlọ́run o, ká lọ bẹ̀yìn. Ẹ jọ̀ọ́, ẹ kàn ẹ súre fún wa, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
You disgraced me. You embarrassed me. Níṣojú àwọn ọmọ ọjọ́. Níṣojú àwọn èèyàn. Ẹ fojú mi ráre.
Lórí nǹkan tí mi mọ́wọ́ tí mi mẹ́sẹ̀.
Àtẹ̀yìn ọkọ náà. Especially ẹ̀yin, Brother Wuyi. Brother Wuyi, you did not give me a listening ear. Why? Why ẹ tiẹ̀ kẹ̀tiẹ̀ wò pé kí n sọ tẹnu mi ná? Ẹ ń lérí ni lọ́jọ́ yẹn, Brother Wuyi. Ẹ ń lérí ni. Ẹ ní dandan dandan àfi kí ẹjọ́ yẹn kó dé court. What did I do? What did I do to you?
Ẹ má bínú.
I told you, you overreacted. I told you.
Èmi ò mọ̀ pé rọ́lọ́pàá mú pásítọ̀.
Ẹ má bínú.
Ẹ má bínú.
Ẹ ní dandan dandan àfi kẹjọ́ yẹn dé court. Ẹ lè wá sinmi. Brother Wuyi, ẹ máa dẹ̀yìn lẹ́yìn mi. Ẹ rí i pé dandan dandan àfìgbà tí mo dé ẹnu ilẹ̀kùn ẹ̀wọ̀n báyìí lẹ tó dẹ̀yìn lẹ́yìn mi. Why?
Ẹ má bínú.
Pásítọ̀, ẹ má ràrùn kan, ẹ má ràrùn kan, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ah. Sister Ṣayọ̀.
Ṣèṣù ni.
Tó dẹ̀ jẹ́ pé fúnra ara yín lẹ fi ẹsẹ̀ yín méjèèjì rìn wọnú ọ́fíìsì mi wá wípé kí n bò yín láṣìírí nǹkan tí ó ṣẹlẹ̀, and I agreed.
Madam Ṣayọ̀, kí lẹ wá fẹ́ kí n ṣe báyìí?
Pásítọ̀, ẹ pa mí sílé, ẹ má pa mí síta. Ẹ ṣàánú mi, ọkọ mi ò gbọ́dọ̀ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ má sọ fún ọkọ mi, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Iṣẹ́ èṣù ní bó tiẹ̀ ṣe ṣẹlẹ̀ kò yé mi rárá rárá rárá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àmọ́ kò yẹ ká máa bárùwà báyìí lọ́wọ́ ọmọ Kristi.
Ah, mo gbà.
Kò ń ṣèwà ọmọ Ọlọ́run. Àwọn ìwà kan wà tó kù díẹ̀ káàtó tó jẹ́ pé ìwà Sàtánì ni. Níwọ̀n ìgbà téèyàn bá ti di ọmọ Ọlọ́run, téèyàn ti di àtúnbí, gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ in 2 Corinthians 5 verse 17, ó ní, "If ye be in Christ, ye are a new creature. Old things are passed away. Behold, all things have become new." Ó tiẹ̀ lè jẹ́ pé bóyá nígbà kan ẹ ti fi wo àwọn ìwà báyìí sẹ́yìn. Àmọ́ nísìnyí tẹ́ ti gba Jésù sínú ayé yín gẹ́gẹ́ bí Ọlọ́run àti olùgbàlà yín, kò yẹ ká máa bá àwọn ìwà báyìí lọ́wọ́ yín.
Pásítọ̀, pásítọ̀, ọ̀rọ̀ yẹn gangan lẹ́sọ̀ yẹn o, wọ́n ti ẹ gbọ́dọ̀ gbọ́ o, wọ́n gbọ́dọ̀ gbọ́. Pásítọ̀, ìṣàánú mi o, ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ bò mí láṣìírí, ẹ pa mí sílé, ẹ má pa mí síta, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bò mí láṣìírí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, pásítọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ máa lọ, Kristi á kọ́ wa mọ̀ ṣe.
Ah, pásítọ̀, ẹ̀yin lẹ ká mi, kì í ṣe Kristi. Ẹ̀yin ní kí ẹ kọ́ mi mọ̀ ṣe. Ẹ jọ̀ọ́ pásítọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, Kristi kan ló ká mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, pásítọ̀, ẹ jọ̀ọ́.
Gbogbo nǹkan tẹ́ sọ pátá ni mo ti gbọ́. Mi ì ní sọ fọ́kọ yín.
Ah, ẹ ṣé pásítọ̀.
Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ rántí ọ̀rọ̀ Jésù nínú ìwé mímọ́ tó ní, "Go and sin no more."
Ah!
Kẹ́ ẹ máa gbàdúrà, kẹ́ ẹ tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
Pásítọ̀.
Jésù á sì dáríjì.
Ẹ ṣé, kò lè ṣẹlẹ̀ mọ́. Kò ní ṣẹlẹ̀ mọ́ láyé láyé. Eléyìí kan bó ṣe ṣẹlẹ̀ kò yé mi, bóyá oògùn tí ẹni kò tiẹ̀ yé mi. Ẹ jọ̀ọ́. Ẹ ṣé pásítọ̀. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé sà.
Ẹ kú fàdúrà o.
Ẹ ní sọ fọ́kọ mi. Ah, pásítọ̀, ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o. Ọlọ́run á máa fún yín ṣe o. Thank you so much, sir. Thank you, sir. Yes, sir. Ó dàbọ̀, sir.
Pásítọ̀ fẹ́ rape mi o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Pásítọ̀ ti rape mi o! Pásítọ̀ ti rape mi o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Pásítọ̀! Pásítọ̀ ti gbàgbé. Everybody! Pásítọ̀ ti rape! Pásítọ̀ ti rape! Mo ti rí. Mo ti rí.
Tó sì jẹ́ pé ilẹ̀ ń wàásù fún wa.
Ẹ wò mí, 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 pásítọ̀.
Gbogbo ọmọ church, ẹ má fọ́ o.
Wò mí, ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí.
Ọkọ yín ni, ọkọ yín rape. Ṣé bẹ́ẹ̀ rí? Ẹ wo ọkọ yín ti já sí o. Ẹ wo, ẹ wo ìhòòhò, ìhòòhò nínú church.
Ọkọ mi ò lè ṣe. Ẹ má bá mi sọ. Ṣé mi ni mo jábọ̀ ẹ̀ ní pásítọ̀? Babe, call my husband.
Àwọn náà mo tẹ̀.
My husband must see this.
Hello.
Kí ni mo ṣe fún ọ,
Ibo lẹ wà? Ẹ máa bọ̀ ní pastor's office, pastor ti rape ìyàwó yín. Ní pastor's office, everybody ló wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi ò ní. Ẹ wo gbogbo aṣọ mi.
Tó dẹ̀ jẹ́ pé ilẹ̀ ń wàásù fún wa.
Ẹ wo ọkọ yìí ṣe fún mi sí òun ta gbangba.
Pásítọ̀. Tó sì jẹ́ pé ilẹ̀ ń wàásù.
Mi ò ní gbọ́. Where's my husband? Baby, see me.
Ṣé bẹ́ẹ̀ rí ìyàwó yín?
See my body.
Ẹ wo èékánná ní gbogbo ara.
Wàásù fún wa.
Baby, baby, look at me.
Ẹ wo èékánná ní gbogbo ara.
Baby, look at me. Look for my body. Wo nǹkan tí pastor ṣe fún mi. Baby, look at me. Wo mi.
Gbogbo ara wọn.
Wo mi. Wo mi, kí ni mo ṣe? Wo bó ṣe já mi sí.
Gbogbo bọ́ọ̀sì wọn ló ti já yìí.
Omi pásítọ̀ jẹ́ ìyá mi sí o. Wo nǹkan tí pásítọ̀ ṣe fún mi, baby. Baby. Baby, see my. Ẹ tún parọ́.
Òtítọ́ ni ó lékè o.
Wọ́n pe rẹ̀ níyàn Ọlọ́run fẹ́ rape ìyàwó mi. Officers, drag him if he does not want to move. Move! Move! Máa make
Máa jẹ́ kó mọ̀ wípé amòfin ni mí. Gbogbo ní ayé ẹ̀wọ̀n ló ti máa lò. Ọ̀ ní bọ́ nínú ẹ̀. Wọ́n tó kúrò ẹ̀ níyàn náà.
Don't worry, we'll do our job.
Òtítọ́ ni ó lékè bó pẹ́ bóyá o. Ẹni ẹ̀ lágbára o, Èdùmàrè ló lè gbèjà rẹ̀ jà o.
Jesus Christ. Jesus Christ. Ah, Ṣayọ̀, ìwọ náà ò ṣe dáa o. Nǹkan tó ṣe yẹn náà dáa.
Mi ò mọ̀ mọ̀. Mi ò mọ̀ bó ṣe ṣe.
Má wojú mi náà. Ẹ wo, òun ló tì mí sí o.
Tiẹ̀ sí kí ni ọ̀ní? What's your name?
No.
Kí ló?
Ah. Ṣayọ̀. It's okay. It's okay. It's okay. It's okay. It's all right. Pastor, ẹ má bínú. Ẹ má bínú. Àṣírí tẹ ní kó tó ní kẹ bóun bò, ẹ̀yin bò, òun dẹ̀ ó, ẹ ṣáà má bínú, ẹ jọ̀ọ́. Bẹ́ẹ̀ ṣe bò yẹn, Ọlọ́run á bò ẹ̀yin náà láṣìírí.
Èmi ò síbẹ̀ o. Èmi ò dẹ̀ mọ́mọ́, mi ò yan àlè tèmi o, èmi ò yan àlè, òun ló tì mí sí o.
Ọ̀ mọ́mọ́ kí ni? Tiẹ̀ sí kí ni? What are you talking again?
Ìgbà tó sọ pé pásítọ̀ ká òun, pé pásítọ̀ ká òun àti boyfriend òun mọ́ níbi táwọn ti jọ ń ṣe àjọṣepọ̀ nínú toilet.
Toilet.
Tó dẹ̀ sọ fún mi, mo dẹ̀ ń pity ẹ pé ah, kó má lọ di pé nǹkan tó máa lé kúrò nílé ọkọ ẹ̀ nìyẹn, pé possible kí pásítọ̀ lọ sọ.
So ìwọ ló kọ, ìwọ ló kọ.
No, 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 no. A kàn wá wò pé ask him ní pé kó má lọ di pé pásítọ̀ máa lọ.
Eskim kí ni?
Pé kó má di pé pásítọ̀ máa lọ sọ ní.
So ẹ̀yin méjì lẹ arrange pé kẹ́ parọ́ mọ́ pásítọ̀.
Èmi ò yan àlè o.
Pásítọ̀, ẹ má bínú. Ẹ má bínú. Ẹ má bínú. Ó ti hàn pé àwọn méjèèjì jẹ̀bi ń sìn. Eskim. Ẹ má bínú ẹ.
Ǹjẹ́ ẹ̀yin béèrè lọ́wọ́ wọn ẹni tí mo ká wọn pẹ̀lú ní ọjọ́ yẹn nínú toilet?
Ah, Pastor, ẹ má.
Ó ṣàlàyé fún mi pé boyfriend òun.
Okay, see, we can talk about this later.
Pásítọ̀, ẹ má jẹ́ kó béèrè. Ẹ má jẹ́ kó béèrè. Boyfriend ni.
Ìwọ náà lọ ní boyfriend.
Ẹ ní sùúrù o, níbi tá a dé dúró yìí. Ẹ ní sùúrù. Ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ yìí désàlẹ̀ kòkò. Kò ń ṣe torí nǹkan mi o, àmọ́ torí kí Ọlọ́run ọba tó ń bẹ lókè kó lè dáríjì gbogbo wa.
Ẹ má wulẹ̀ sọ.
Pásítọ̀, ẹ ní láti sọ owó kan mọ́.
Sister Ṣayọ̀, ta ni mo ká ẹ̀yin mọ́ pẹ̀lú ní ọjọ́ yẹn nínú toilet?
Olúwa o.
Ṣayọ̀, can't you talk?
Mo fẹ́ sọ, mo fẹ́ sọ, mo fẹ́ sọ o.
Can we come back to this later? Can we just.
Ah, Yeah.
Ìwọ ni kò sọ boyfriend díẹ̀.
Ayé mi bàjẹ́.
Ó ti ṣe. Ṣayọ̀, can't you talk?
Mo fẹ́ sọ̀rọ̀ náà ni. Mo fẹ́ sọ̀rọ̀ ni o.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ní ọjọ́ yẹn after church service tí mò ń rìn káàkiri ní agbègbè ilé Olúwa.
Ta ló kù tá ò fi inú tán? Ta ló kù tá ò fi inú wé? Ẹni àgbébí níbí ń dání. Ta ló kù tá ò fi inú tán?
Mo ti kú o. Mo ti kú o. Mo ti kú o. Mo kú o.
You.
You. Mo gbà.
Èṣù lágbára kò ní ìgbàlà.
Ìgbàlà kankan. Èṣù ni o. Èṣù ni o. Bó ṣe ṣẹlẹ̀.
I just hear you say devil.
Èṣù ni, ọ̀rẹ́ mi, èṣù ni. Èṣù ni, I'm sorry.
Wọ́n kọ́kọ́ léṣu.
Mo gbà. Mo gbà. Mo gbà.
So ọ̀tọ̀ mi ni. Ṣé you used me against me?
Darling, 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 it was just like once, and you know, ọjọ́ yẹn ní church, so ọjọ́ yẹn ní church, mo wá rò pé.
I'm sorry. Ẹ Wọ́n sì báwo?
Wọ́n sì.
Mo bébí ẹ méje péré ni.
Ah, mo dáràn. Ta ló bẹ̀ ṣẹ̀ méje? Ṣé mo bẹ̀ èmi dẹ̀ mo bẹ̀ ṣẹ̀ méje? Wuyi, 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 sorry.
Jókòó mi jọ.
Wuyi, sorry.
We sorry.
Ọkọ mi jọ, ẹ̀ẹ̀méje péré ni.
Àbó ṣé kò ṣe wọn ọmọbìnrin ni?
Ẹ̀ẹ̀méje ni.
Ẹ̀ẹ̀méje ṣé mi àti ẹlájẹ jẹ́ sọ ẹ̀ẹ̀méje.
Jẹ́ ká sọ gbogbo ẹ̀kọ́ lè dáríjì wá.
Yes sir, yes sir, pastor sir.
Jẹ́ ká sọ gbogbo.
Pastor is talking jọ.
Èmi ti dáríjì yín o.
Ah, pastor, ẹ dáríjì wá. Ẹ dáríjì wá.
Mo ti fa gbogbo ẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Àmọ́ ó wá kù sí i lọ́wọ́. Kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Ti dáríjì yín.
Ẹ dẹ̀ ṣèlérí fún mi pé ẹ ní sọ ọ̀rọ̀ yìí, pásítọ̀.
Will you just keep quiet?
Àlè dáríjì yín láyé. Pẹ̀lú gbogbo nǹkan tó ṣe fọ́kọ mi. Ẹ ṣàìmọ̀tì. Why? The only thing, nǹkan ẹyọ kan ṣoṣo báyìí ló lè jẹ́ ká dáríjì. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, gbogbo nǹkan tá a gbọ́ yìí, tẹ́ bá ti lè sọ jáde iwájú congregation, then you're forgiven.
Hey! Mọ́mí jí o.
Ikú dé.
Níwájú congregation.
Ikú dé, ẹ kúkú pa mí. Ẹ pa mí.
Mọ́mí jí o.
Ẹ wò, ẹ kúkú pa mí.
See, darling, darling, I am sorry.
Baby.
She She pushed me to You pushed me.
Baby. I didn't push you. I didn't push you.
On Sunday.
I didn't push you. Àti ilẹ̀ ló ti máa háì mi. Àti ilẹ̀ ni.
Èmi háì ẹ.
Àti ilẹ̀ ló ti háì Don't lie.
Èmi háì ẹ. Èmi háì ẹ. Èmi tẹ̀mí sọ fún ẹ pé ṣé kò tá máa ṣe sáwọn méjèèjì, àwọn méjèèjì náà close mọ́ wa jù. Ṣé mi ilé Olúwa la wà yìí?
You are lying. You are lying.
No, baby, sorry. Baby, sorry.
Ṣo fine tọkọ mi ni? Ṣo fine tọkọ mi?
Ṣé wo fine ìyàwó mi lọ ni? Ṣo fine ìyàwó mi lọ ni? Ṣo fine tó ìyàwó mi?
Èṣù burúkú, baby, I'm sorry. I'm sorry, ọ̀rẹ́ mi máa
Sórí kan tó kọ́ mi sí.
Ó dá mi lójú pé ògùn gan ló lò fún mi. Tí n bá kò dáadáa, ògùn ló lò Ògùn ló lò fún mi.
Èmi lóògùn fún ọ. Èmi lóògùn fún ọ.
Ògùn ló lò fún mi.
Ìwọ́n tó yẹ pé lọ́jọ́ Sunday, wọ́n sọ fún ẹ pé ó fà mí wọ́n tọ́lẹ̀tì ẹ̀ kan. We sorry, we are sorry, we are so sorry, we are sorry. Darling, I'm sorry. I'm sorry.
Jọ, kò sí nǹkan tí mo fẹ́ ṣe, kò sí mo pápá mi. Jẹ́ kí n kúkú kú.
Ẹ jọ̀ọ́.
Jẹ́ kí n kú o.
Ẹ jọ̀ọ́, ilé Olúwa la wà.
Jẹ́ kí n kú kú
Ẹ torí Olúwa kẹ́ ẹ dáríjì wá.
Wọ́n kú pa mí síbi.
Ẹ torí Olúwa kẹ́ ẹ dáríjì wá.
Pa mí síbi kò lè dáríjì
We, I love you. You are my brother. It was a mistake. I wanted to tell you. We sorry. We sorry, darling.
I'm sorry. Baby. Mo dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́.
Honey, please. Honey, please, sorry.
Yeah. Yeah. Ọ̀rẹ́ mi jọ, ọ̀rẹ́ mi jọ. Yeah. Yeah. Yeah.
My good people of Lagos, listen. I run to liberate Lagos from extreme godfatherism and nepotism of one man, his family, and cronies. To unlock and deploy the vast Commonwealth of Lagos for the benefit of all the long-suffering Lagosians and not just for the few well-connected. Vote Labour Party, vote LP. I'm Gbadebo Rhodes-Vivour, and I'm Labour Party candidate for Governor of Lagos State.
Ta ló kù tá ò fi inú tán? Ta ló kù tá ò fi inú wé? Ẹni àgbébí níbí ń dání. Ta ló kù tá ò fi inú tán? Ta ló kù tá ò finú wé náà? Ẹni agbójú òkùnlé ò jẹ́ ní àgbà. Ó jìn ó, ó jìn jọ̀run lọ. Inú ẹ̀dá jìn, ó jìn jọ̀run lọ. Inú ẹ̀dá jìn jọ̀run lọ. Ó jìn ó, ó jìn jọ̀run lọ. Àló jìn ó, ó jìn jọ̀run lọ. Inú ẹ̀dá jìn jọ̀run lọ.
Àní inú ẹ̀dá jìn jọ̀run lọ. Ta ló kù tá ò fi inú tán? Ta